Kilarigbo Live TV.
Princess Juliana, Mọ́láyà Ayọ̀lẹ́kùn JP, ọmọ Bàṣíkẹ́ yẹn dájú, ọmọ lọ́wọ́ ṣẹ́gun ní Ìkòròdú, ọmọ Dáúdù Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀. Ayé Aláàjì Mònírù, Mònírù ní ọmọ Balógun o, Ìjẹ̀bú Òde. Ọlọ́mọláyé tẹ́lẹ̀, ọlọ́mọláyé, ọmọlú Àbùsáyọ̀. Màmá Ayọ̀ Méjì, mo kí Wizzy kú oríire. Ó kú lérè, Wizzy, ìwọ ló mẹ́yìn màmá ẹ o. Ọpẹ́ lẹ́lẹ́dùnmarè, ọpẹ́ fọlọ́run ọba. Lórí bá jábọ́ lórí igi ó di gbére. Gbogbo ẹ̀yà bí ọmọ ayé. Mọ́láyọ̀, Juliana, ó ti jọba lọ kó tó kú. Ó fàwọn ọmọ gidi lélẹ̀. Tó tó fọwọ́ ọmọ lélẹ̀. Àìdé wá sí ìwò ṣàbíamọ dáadáa. Gbogbo fámìlì Balógun o. Mo kí yín káàkiri àgbáńlá ayé ẹ̀kú ara fẹ́ra kú. Gbogbo fámìlì Dádù. Gbogbo lọ́wọ́ ṣáàtọ̀ ní Ìkòròdú. Ẹkú lélẹ̀. Abiyamọ gidi. Lórúkọ gbogbo Nigerian entertainment industry. Entertainment industry. À ń kí Wizzy. Wizzy. Okú ara fẹ́ ra kù. Ayọ̀dèjì. Orí fún gbogbo wa lólu ọmọ. Wizzy, owó ọkọ̀ jáde. Okú lédè màmá ẹ̀ tó kú. Wizzy, etí inú. Lórúkọ gbogbo Nigerian musician. Lórúkọ gbogbo entertainment industry. Wizzy. Àwa kí ẹ, Wizzy, okú ara fẹ́ ra kù, kú lédè màmá rẹ̀. Mo kí kábíyèsí Elégùṣì Ọba Adémọ́lá. Ẹ káàbọ̀ sáàrin wa. Mo kí Chief Tony, ọmọ ẹni mélòó. Káàbọ̀ sáàrin wa. Ẹ kú àdúró ló ti Wizkid àti gbogbo ẹbí ń dúpẹ́. Ọ̀rọ̀ ìyá lára ọmọ Wizzy márùn-ún láròjù. Níṣẹ́ ni kò dúpẹ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ó ti yọmọ gidi o, ó ti yọmọ gidi. Ó yọmọ tí ilé fi mú un yangàn, tí ìlú fi mú un yangàn, tágbà ńlá ayé fi mú un yangàn. Wizkid tí gbogbo wa fi mú un yangàn. Ó dúdú lọ́mọdé. Everybody wọ́n kí ẹ. Ẹ jẹ́ kí Wizzy mi.
Màmá Wizzy ló kú ọ, ẹ jẹ́ aṣàdúrà fún. Ọmọ lára jù yálà, màmá Wizzy, mọ́dà Yétúndé, mọ́dà Mọ́lára, mọ́dà Bùsáyà, màmá Wizzy ló kú ọ, ẹ jẹ́ aṣàdúrà fún.
Wíṣì ní dúpẹ́, ó lẹ́kú ọdún tí ó lẹ́ ṣe ṣe. Bóyá wíìsì wíìsì wíìsì. Ọmọ ni ẹ wíìsì wíìsì. Ọmọ ni ẹ wíìsì wíìsì. Wíìsì fẹ́mi ní bá Sí ẹ tí ò bínú omi ẹ̀ náà. Lọ́wọ́ báyìí tí mo ráyọ̀ ti lọ, bẹ́ẹ̀ bá sàṣì ẹ, á pè wọ́n sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá sàṣì ẹ, á pè wọ́n sọ̀rọ̀. Á pa wọ́n sí mọ́tò. Ìyá dáadáa ní mo ráyọ̀ lọ́wọ́ tèmi àbí àwọn gidi ni. Mo ráyọ̀ lójú ẹ̀yẹ ẹ̀yìn ẹ̀ tiẹ̀ ni mo ṣe. Mo ráyọ̀ lójú ẹ̀yẹ ẹ̀yìn ẹ̀ tiẹ̀ ni mo ṣe. Màmá Wizzy, ọmọ balógun bàbá ń bá mi, Wizzy, Ayọ̀dèjì, bàbá ń bá mi, ọmọ balógun ní ìlú Ìjẹ̀bú Òde. Ẹni bá yẹnu sí ẹ, Wizzy, ṣé ìwọ bá yẹnu sí ẹ o? Ṣé ìwọ bá yẹnu sí ẹ? Ó ṣọ́ọ̀jù, ìyàwó ọ̀rọ̀ ọ̀gbà, ìyàwó ọ̀rọ̀ ọ̀gbà, ìyàwó ọ̀rọ̀ ọ̀gbà. Wizzy. Owó ọkọ̀ China. Àwọn olùwíwá Wizzy. Àwọn olùwíwá Wizzy. Àwọn olùwíwá Wizzy. Ẹ jẹ́ kí everybody lọ jókòó.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.